Èpè ránṣẹ́ tá a bá ríran fún wa, ríran fún Fúnkẹ́ Akíndélé ń bí. Èpè ní gbogbo wọn bẹ̀ sí iṣẹ́ pé kò lè fi òbò ẹ̀, kò lè fi òbò ara ẹ̀ bímọ fúnra ẹ̀. Ìgbà tó ń ná bímọ, tó wọ́n pè mí pé ó bímọ, mo lọ́mọ wo ni? Nígbà tó máa rí fọ́tò ọmọ òyìnbó, mo ní àwọn ọmọ òyìnbó ṣe bí ọkọ ẹ sọ pé wọn kì í yàn gan nílé wọn. Mo tún pe journalist kejì, ẹ send fọ́tò ọmọ òyìnbó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kò bímọ fúnra àwọn kọ́ ọmọ fún ni. Ṣèbó òun náà sọ pé wọ́n ti kọ́ ọmọ kọ́ ọmọ kọ́ ọmọ mi wà ń sìn pé wọn ò rójú ẹ̀. Èpè ránṣẹ́ nígbà tá a sọ ti bàbá Sùwé pé wọ́n dè é mọ́lẹ̀ o, wọ́n tó pa o, èpè ní gbogbo wọn bẹ̀ sí í ṣẹ́. Nígbà tá a sọ ti Sunday Igboho, èpè ránṣẹ́. Àríran sáwúsá, Haúsá ò ṣépè, àríran fíìpù wọn ò ṣépè. Ẹ̀dẹ̀ fẹ́ gba Yorùbá Nation. Tẹ́ bá gba Yorùbá Nation tán, ẹ̀ ní wọ́n máa górí gbogbo èèyàn. So bó ṣe rìn, Yorùbá Nation náà tó ń sọ kò sọ̀nà ńbẹ̀. Kálu Sunday Igboho kọ́ máa gbàdúrà lé wọn lórí pé kí ọ̀rọ̀ wọn má dàbí ti Abíọ́lá. Bọ́ọ̀rọ̀ Kálù ò bá dàbí ti Abíọ́lá, Kálù máa ṣẹ̀wọ̀n. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, ó lè wá ṣẹ̀wọ̀n o, kí president tó bá wà ń bẹ̀ kó wá pardon ẹ̀, but á ṣẹ̀wọ̀n ẹ̀mí ẹ̀ bá wà. Kò sí nǹkan tó ń stop yẹn. Ẹnìkan fẹ́ pardon ẹ̀, irọ́ ni. Ìyẹn ò ní ìdọ̀rẹ̀ mi tábàtẹ̀ sọ pé ká gbégbé ponú ẹ̀mí gẹ́gẹ́ bí òfin. President ò ní àṣẹ lórí kóòtù àti pardon èèyàn. Tó bá jail, tó bá lọ sẹ́wọ̀n, òun ló lè sọ pé òun ṣe kíni, òun pardon ni. So bó ṣe rí nìyẹn. Àìsóòótọ́ òun ló ń dorílẹ̀-èdè láàmú. So Nàìjíríà máa great, àti sọ fún yín, ó máa great, ṣùgbọ́n kì í ṣe ọwọ́ Buhari. Àti sọ fún yín, kò tí ì bù lálá president kó o máa gbégbó president tí mo ti ń gbé jáde láláròyé lóríṣiríṣi ní mẹ́rọ̀ ní the sun mẹ́rí gbogbo tí mo ti ń sọ pé Buhari bọ̀ wá ń ṣe olórílẹ̀‐èdè yìí o, pé kì í ṣe òun, pé àkókò tí a ṣe kíni á le, pé lẹ́yìn ẹ̀ ní Nàìjíríà máa ṣe kíni, ẹni tó máa lọ́lọ́run gbé lákòóso. So bó ṣe rí nìyẹn. Kò sí nǹkan tó máa ṣe fún yín, but wọ́n á ṣe project àwọn governors, wọ́n lè rí yẹn fi kówó jẹ, torí tí wọ́n bá lọ kọ́ máa lọ máa tọrọ lọ́wọ́ gómìnà tó wà ń bẹ̀ pé kó bá ń wá mọ́tò. Project tó fẹ́ máa ṣe fún yín sìn, wọ́n fẹ́ máa fi kówó jẹ ni. Tó ti yé sìn, àwọn senate náà tó bá àwọn máa ṣe àwọn project fún yín, wọ́n lè rí yẹn máa kówó jẹ, kọ́ lè rà àkáǹtì pé nǹkan báyìí làwọn ṣe, owó tó máa padà lọ́nà. Wọ́n má dẹ̀yìn tó gómìnà tó jẹ gómìnà tó lọ ń tọrọ owó. Tó ti yé yín. So bí ó ṣe rí nìyẹn. Gbogbo nǹkan tá àwa ń repeat, a ti sọ gbogbo nǹkan yìí tẹ́lẹ̀, a tún repeat ẹ̀ fún yín ni. Gbogbo àwọn tó ń jáde, kò sẹ́ni tí ò lè jáde. Ó lè jáde fún president tí wọ́n fẹ́ mú ẹ, bó ti lówó fọ́ọ̀mù ẹ ṣe bó lè, kò sẹ́ni tí ò fìrì títí Nàìjíríà ní. Èmi tí mo wà mímọ lè gba fọ́ọ̀mù, ẹ dìbò fún Fálẹ́mú o, èmi náà àrèrò tèmi tó máa tẹ̀lé mi. So bí ó ṣe rí nìyẹn tó ti. Ṣùgbọ́n Ọlọ́run ti yan àyànfẹ́ ẹ̀ sílẹ̀ tó ti ń sìn, tó ń bọ̀ wá tó orílẹ̀-èdè yìí ṣe, tó orílẹ̀-èdè yìí máa fi dá ńlá. Iṣẹ́ àgbẹ̀, mo ti sọ fún yín pé òun máa fi tún Nàìjíríà ṣe. Mo dẹ̀ ti sọ fún yín pé kì í ṣe ọwọ́ Buhari, ẹni tó ń bọ̀ yìí ló ọwọ́ ẹ̀ ni o. Ẹ̀rí bọ́n ṣe ń ti organisation oko ṣíṣe, local government á lóko tiẹ̀, ṣífọ̀ kan sọ̀bà ní oko tiẹ̀. Wọ́n á ṣe tó jẹ́ pé wọ́n á dẹ̀ ní wọ́n láwọn ń ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n láwọn Buhari lòun dá àgbẹ̀ sílẹ̀. Níbo ló storage nǹkan? Storage lè yẹ kọ́kọ́ mú ṣe. Nígbà tó bá ní nǹkan àgbẹ̀ yẹn kó má bàjẹ́, kí lẹ máa fi storage ẹ̀? Nǹkan tí yẹn máa gbé ṣe nìyẹn. So nǹkan àgbẹ̀ wa ní máa waste, a máa ta, a máa lélẹ̀ ń bẹ̀. Tábà ní owó epo kan, owó kinní kan, irọ́ ò, iṣẹ́ àgbẹ̀, owó àgbẹ̀ la máa fi tó orílẹ̀-èdè yìí ṣe. Ìdí àgbẹ̀ là ń padà sí pé, but a gbé lọ́wọ́ Buhari láti ṣe. Kí mo a ní kó wá gbádùn ẹ̀mí ẹ̀ ni. Ọbásanjọ́ náà sọ́ngbà wá gbádùn ẹ̀mí ẹ̀ ni. Kí mo sọ fún ó wá gbádùn ẹ̀mí ẹ̀ ni, ó wá enjoy life ẹ̀. Ó lẹ̀ ní ìdí tọ́lọ́run sọ pé kó wá enjoy life wọn. Bí ó ṣe rí nìyẹn, bí ìjọba ẹ̀ ṣe máa rí lọ nìyẹn. Kò kú o, àti sọ ẹ ìgbà yẹn wọn ló ti kú.
Wọ́n máa gbókù ẹ̀ wá, wọ́n á ṣe kinní kankan. Òun ló wà mẹ́ á lọ́dún 8 ẹ̀. Wọ́n ní Sudan ni kinní kankan ni. Ṣèbí Kánú tó sọ pé Sudan ni, kò ṣe sọ pé kí lẹ́yà ń pa ìpẹjọ́ pé Sudan ní tìwọ́n mọ́lé, kó wá gbébi tí wọ́n ti sìn wá. So gbogbo ẹ̀ lọ́nà pa á parí ọdún 8 ẹ̀, á dẹ̀ padà sí ìlú ẹ̀ ní Katsina. Kò ní lọ́jọ́ kan á dẹ̀ wọ́n á dìbò. Báwọn kan lérí fún yín pé kinní kankan, kò sí nǹkan tó ń pè ní Biafra, kò sí nǹkan tó ń pè ní